Every day is beautiful. Every day is created by God. Whatever you say out of life is what you get. Learn to say that you're going to make it in life. I usually say that that's my theme. That's for Modupe Odegbami because I believe in the power of life and death. How you guys doing? And how's your family? Did you go to a party yesterday? Because I did. I'm not a party person. Once in a while party. If you see me in a party, omo, and you are very special. That's the truth. So if you had a very beautiful party yesterday or on Friday, even today, try and drink a lot of water because it's very, very essential for you. Good afternoon, welcome to CBS Lagos. My name is Modupe Odegbami. I'm not the only person in the studio, and the COMPLAINANT BOX SHOW is here to stay permanently. No how, no hope. So what I'm saying is this: on this show, what we do is take your complaint and give it to the appropriate authority. That's what we do. You just send your complaint to us either by SMS or by your call. And then the topic today is very, very, very important. It's a sensitive thing for us to talk about. But let me introduce my, what am I introducing you? I bet you guys should just say your name, Charlie.
Ọpẹ́ pàtàkì lọ́wọ́ Ọlọ́run Olódùmarè fún oore ọ̀fẹ́ ńlá ni tó fún wa láti lè wà lórí ìkànnì lọ́jọ́ ti tòní. A dúpẹ́ pé ẹ tún darapọ̀ mọ́ wa lónìí o, níbi tá ti mọ yànnàná ọ̀rọ̀ bó ṣe ń lọ ládùúgbò yín. Olúwadámiláre Oyèbọ̀dé ni orúkọ mi. Ẹ wá nǹkan fìdílé tàbí kẹ́ fìdílé nǹkan. Ẹ kú kalẹ̀.
Mo tún ti dé padà. Ẹ káàsán, orúkọ mi ni Rẹ̀mílẹ́kún Òṣòdì tí gbogbo yín mọ̀ ní Sùrùtù. Complaint box yìí, ibẹ̀ la ti máa sọ nípa tí bá ń ṣẹlẹ̀ sí yín. Níjọ́ yẹn mo sọ, mo ní àìbú yàn, àìṣépè sí yàn, ẹ̀sọ́ tí ń ṣe yín láti sọ fún ìjọba, á sọ fún Sanwó-Olú, yóò sì wá nǹkan ṣe sí. Ẹ kú lé.
Salamu alaikum jama'a, sunana Ikemesi Malam. Mun gode ma Allah da ya kawo mu ga wannan lokacin, kuma mun zo da saƙon da muke zuwa kullum a kowace Lahadi cewa ku saurare mu kuma ku kalle mu. Saboda da number da za a kira mu lokaci yayi don ku kawo kara abin da yake damun ku. Magana da za mu yi yau magana mai wanda take da aminci sosai. Ku ci gaba da saurare mu.
All right, if you're just joining us, you've not missed anything. It's a privilege to be here once again. And today we're talking about security. And security is one thing that it's one thing that everybody's scared of. But I think that let me just make this clear to you, because for me, I've not seen in a long while, I've not seen a government whereby they want to hear other people's view. Every other government in Nigeria are above, they usually impose, but this government has to actually put this program together for them to hear. Yoruba will say, "Wọ́n fẹ́ gbọ́ nǹkan táwọn èèyàn wọn sọ."
Bẹ́ẹ̀ni.
So this program is for you, your view, your rights. It's compulsory. You have to say what is in your mind, but at the same time, you have to be polite when you're saying it. So this program today, we're talking about security in your area. So what's it like? What's security like in your area? And is there any place, building, or somebody that you're suspecting, you feel that, oh God, this person is kurukere movement, you know, you want to be sure, you know, you have to, because they will say, ah, my children are in school, they are safe. Did you not hear about a school proprietor that used the child or killed the child? Okay, now my children are in university. Did you not hear that university children are being kidnapped, raped, and you know? So did you not hear that husband and wife, it's everywhere. Security, it's so, it's in Nigeria, it's not in Lagos, but I think Lagos is still better. But we can make it better by making our complaint. So today's edition of CBS Lagos, we're talking about security. Where in your area you think has one color thing, let's know, and let's give it to the appropriate authority. Damilare.
Tọ́, ọ̀rọ̀ ààbò ni à ń mú la máa gbé yẹ̀wò lónìí. Báwo ni ààbò ṣe ń lọ? Báwo ni ẹ̀yin ṣe rò pé ó ń lọ ládùúgbò yín? A máa ń sọ pé ojú lalákàn fi ń ṣọ́rí, tá a bá wò dáadáa. Torí ẹ̀ náà ni oríṣiríṣi, tá a bá àwọn àdúgbò kọ̀ọ̀kan náà, ẹ rí i pé àwọn àdúgbò kọ̀ọ̀kan wọ́n ti ń sọ pé wọ́n ti sowọ́ pọ̀. Wọ́n sọ pé tá a bá mọ̀ pé ìjọba ti ṣe titi wọn, ṣùgbọ́n ẹ jẹ́ ká náà fọwọ́sowọ́pọ̀ láti ṣe kínni tó jẹ́ pé ká náà gbé ọ̀rọ̀ ààbò yẹn ká mú lọ́kùnkúndùn.
Bẹ́ẹ̀ni.
A mọ̀ pé ìjọba ń gbìyànjú, ìjọba ń ṣiṣẹ́ kìtìkìtì, ṣùgbọ́n kì í ṣe ìjọba nìkan la máa fún ní gbogbo kìnìún ọ̀nà. Tíjọba bá ń ṣiṣẹ́, ó kù sọ́wọ́ àwa náà, aráàlú náà, láti ṣe kìnìún, láti fọwọ́sowọ́pọ̀ pẹ̀lú ìjọba. Nítorí pé a mọ̀ pé ìjọba àkọ́kọ́ ń tán sọ pé àwọn promise wa láti ṣe fún wa ni pé àwọn ò dáàbò bò wá àti dúkìá wa. Ṣùgbọ́n tí irú nǹkan báyìí bá ń ṣẹlẹ̀ báyìí, tá a sì rí pé ìjọba ń ṣiṣẹ́ kìtìkìtì, tá a rí pé gbogbo nǹkan ṣiṣẹ́ ń lọ dáadáa, ẹ̀tọ́ wa náà ni láti fọwọ́sowọ́pọ̀ pẹ̀lú wọn. Tá a bá rí pé nǹkan ń lọ ládùúgbò wa tá a mọ̀ pé inú wa ò dùn sí, tàbí tá a rí pé ìrìn kan ò mọ́, ẹ̀tọ́ wa ni láti fi tó ìjọba létí pé nǹkan báyìí o, ọ̀nà kò lọ bó ṣe rí báyìí o. Kì í ṣe pé a máa fi A máa dájọ́ lọ́wọ́ ara wa. Ẹlòmíì máa ń dájọ́ lọ́wọ́ ara rẹ̀. Tó jẹ́ pé ó máa sọ pé nǹkan ṣẹlẹ̀ ní ìsìn, wọ́n ti máa sáré dájọ́ lọ́wọ́ ara wọn. Ẹ̀tọ́ wa ni láti fi tó àwọn agbófinró létí bó bá ṣe ń lọ ní àdúgbò wa.
Remi?
Ọ̀rọ̀ yìí ó ṣóṣì ní lẹ́nu, ó buyọ̀ sí. Ìlú yìí náà la wà tá a ti rìn láago 3 òru, tá a ti rìn láago 4 òru, tá a rìn láago 2. Mo pẹ́ láwọn tó rìn irú ẹ̀ rí ní kékeré. Àmọ́ nísìnyí bí èèyàn bá jáde, èèyàn máa wò fófo bí olè àgétì ni. Àmọ́ ìjọba ń kó àwọn, kí ni à ń pè agbófinró.
Agbófinró.
Wọ́n ń kó wọn lẹ̀ gan o.
Bẹ́ẹ̀ni.
Tí wọ́n sì mú wọn, àwa ìyá náà á ṣe dáadáa. Ṣé báwa náà máa pọ̀ mọ́ wọn ṣe jàgídíjàgan? Àwọn ìyá mi, ìyá tèmi, yóò gbé ọlọ́pàá wá gbé ẹ ńlé pé ìyẹn ò mọ ohun tó ń ṣe. Àmọ́ ìyá mi ó pe ọmọ kékeré ní í ṣe, ọmọ kékeré ní í ṣe, yóò sì wuyẹ́ ńlá tí ó sì máa da gbogbo àdúgbò láàmú, yóò máa da gbogbo ìlú gangan láàmú. Ọlọ́run máa ṣọ́ wa.
To jama'a, kamar da muka faɗa, kowa san abin da yake faruwa ga ƙasan ga yanzu, cewa akwai damuwan tsaro sosai. So maganan tsaron ne za mu yi yau. Inda kake zama, anguwanku, a ƙaramin hukuma da kuke, me yake faruwa? Wanne ma'aikata da ya kamata su lura da mu, ya suke? Suna abin da ya dace ko kuwa suna abin da sun gan dama? Ko kuwa inda kake zama akwai wanda kake kana sa rai wannan mutum kai bai kamata, abubuwan da yake yin bai kamata ba. Saboda haka muna son da kake kallon mu, sa baɗi number, number tana nan, 09077340975. Number ne aka so a kira, ku kawo kara abun da yake faruwa da kuke zama, ku kawo kara abun anguwanku ko kuwa dai duk inda kake zama dai, ku kira mu, ku kawo kara. Saboda haka mu san da za a yi mu turo sakonku zuwa wurin gwamnati. Mun gode da kallon mu.
Hello, good afternoon. Good afternoon. What's your name and where are you calling from? Ikorodu. Okay, what's your name? Okay, what's your name?
Hello?
What's your name, sir? Good afternoon.
Mr. Kamo from Ikorodu.
Okay, Mr. Kamo from Ikorodu. So what's your security like in your area?
Kamoludeen, Kamoludeen.
What?
Kamoludeen, Kamoludeen.
Kamoludeen, Mr. Kamoludeen.
Yeah.
So tell us your own, your complaint, sir.
Yeah, ó sáré sọ nípa yẹn pé àwọn ọmọ, yes, yes, yes.
À ń gbọ́ yín.
Complaint a fẹ́ complain ni pé àwọn ọmọ burúkú yẹn wọ́n pọ̀ ládùúgbò, but àwọn ọlọ́pàá wọn ò pọ̀ tó ládùúgbò, wọn kì í jáde káàkiri tó ládùúgbò.
Ní Ikorodu.
Kọ́lọ̀ máa ṣọ́ ẹ̀ṣọ́ wa o. Káwọn ọlọ́pàá yẹn ò pọ̀ tó ń ta, báyìí pé wọ́n máa ń sá, wọ́n bá ti ń bọ̀ wọ́n máa tan siren, wọn ní yọjú sí wọn in time. Kọ́lọ̀ ṣọ́ ẹ̀ṣọ́ wa o.
Ṣé ẹ̀yin fi tó àwọn agbófinró létí tí wọ́n bá ti ń ṣọṣẹ́? Ṣé ń gbọ́ mi?
All right, he said in Ikorodu, the security in Ikorodu is not, they have more boys than security agents. That's what I got there. So Ikorodu, I'm sure that the government and the security agencies can hear right now. So Ikorodu security, please, we should do something about it. So for me, I think that, hello? Hello, good afternoon. Hello, good afternoon.
Hello.
Please turn down the volume of your TV set. Thank you. What's your name and where are you calling us from?
Hello.
Hello, good afternoon, sir. Okay, you can still call us. And for me, I think that we should not think that the government is a spirit. They are human being, and they can't be everywhere. That's the truth. Even security officers, they can't be everywhere. You have to learn to speak out. If you don't say anything, you'll be suffering. It could be anybody. It could be you. It could be your cousins. It could be. Hello, good afternoon. We have to be. Hello, good afternoon.
Good afternoon.
What's your name, sir? Where are you calling us from?
I'm calling you from Lagos Island.
Lagos Island. So, your security like in Lagos Island?
Hello, good afternoon.
Good afternoon, sir. So, what's your security? What's your complaint like?
From Lagos Island.
I know. So, what's your complaint like?
Security, of course. Security in Lagos Island, the hooligans, you know,
Recently in Idumota area, Lagos Island, they caused a lot of destruction and
Okay. Wow.
they are not, like, there need to be security everywhere. Like
In Lagos Island, where in Lagos Island? Is this just Idumota or Lagos Island generally?
Yeah, of course, Lagos Island generally.
Okay.
Like the whole of Lagos Island.
Okay, okay. All right. Thank you. Thank you for that. Thank you so much. All right, Lagos Island too is that one was another thing entirely, and I think it has been brought to a calmness or something.
Yeah.
But maybe, just like I said, if, let me use the word, if the Nigerian police, if they are lacking in security, they can recruit more people now.
Of course.
Wọ́n lack. Ọlọ́pàá pọ̀ gan.
Okay.
Jàǹdùkú ló pọ̀ jù. Ọlọ́pàá pọ̀, èyí ṣe pé ọlọ́pàá ò pọ̀. Àwọn jàǹdùkú míì bí wọ́n ti ń pa kan nìkan ń dìde, àwọn bí wọn léra ni wọ́n dàgbà sí i.
Bẹ́ẹ̀ni.
All right, we'll go for this short break when we come back. Still on CBS Lagos, and we are not going anywhere. We just want to go for this quick break. We'll be right back after this time out. Welcome back to on CBS Lagos, where we take your complaint and give it to the appropriate authority. And today we're talking about security in your area because I think that this is becoming alarming, scary. You're afraid you want to drop your children in school. You're afraid what happens. You're afraid you want to buy something on the road by 7 a.m. You know, usually, just like Remi said, usually you can go out and you are not afraid. Like I've gone to an event, Lanre Teriba's event, and I left about 2 or 3, and I got home like 20, 10 minutes before, you know, after. Hello, good afternoon. Good afternoon. What's your name and where are you calling us from? All right, we missed that. So I left and I got home in like 20 minutes. I wasn't scared. My malam was there to open the gate for us. So, but lately people are scared. Even going to parties is scary. So I don't know. Maybe it's just me, just my, I don't know, Remi.
Ẹ ń ṣe wọ nìkan. Ṣó rí láti ìdajì ọdún tó lọ yẹn títí di ìsìn, tó o bá fẹ́ rìn lálẹ́ tẹ́lẹ̀, tá a bá ṣiṣẹ́ tán location, tá a bá ń bọ̀ nílé, a lè wá láago 2, láago 1. Àmọ́ tí aago 10 bá ti kọjá díẹ̀, ló rò pẹ̀lú àwọn òkú ló wà ní gbogbo ìta ó dá gbẹ fẹ́ ló mọ jáyà tó bá ṣe ń lọ. Kò dẹ̀ ṣẹlẹ̀ bẹ́ẹ̀. Ìjọba ń kó ọlọ́pàá síta, wọ́n ń gbébọn, wọ́n ń rìn kiri, àmọ́ àwọn ọmọ yìí
Don't you think, Damilare, don't you think that we are one of the curses of this Security being, you know, battered and taken for granted. You know, usually, maybe I had different opinion about policemen taking off the road. You know, when they were on the road, these boys are always very cautious, right?
Bẹ́ẹ̀ni.
But now that they took them off road, don't you think that is taking, I don't know, maybe I'm just thinking like that.
Ṣé rí, ohun tó ṣẹlẹ̀ ni wípé àwọn agbófinró, àwọn ọlọ́pàá kì í ṣe pé wọ́n ṣiṣẹ́, wọ́n ṣiṣẹ́ wọn.
It's scary.
Ṣùgbọ́n àwọn jàǹdùkú yìí náà, àwọn gan ń ṣe bí ọlọ́pàá.
Ha.
Nígbà tí jàǹdùkú bá wọṣọ tó sọ pé òun gangan lọ́lọ́pàá, tó dẹ̀ sọ pé wọnú mọ́tò, ẹni só níbẹ̀ yẹn, kẹ́ tó mọ tó, kẹ́ tó wí, kẹ́ tó fọ̀, ó ti gba gbogbo ohun tó wà nínú àpò.
Ha. Ha. Ha.
Ọlọ́pàá ń ṣiṣẹ́ wọn, kì í ṣe pé wọ́n ṣiṣẹ́, kì í ṣe pé wọ́n tó, wọ́n tó.
Oh.
Ṣùgbọ́n bó la ṣe fẹ́ dá ẹni tí ń ṣe ọlọ́pàá mọ̀ nígbà tó bá wọṣọ ọlọ́pàá. Ìgbà tó mi bá tiẹ̀ gbé dánfó tó sọ pé ó yá wọnú dánfó, nìṣó níbẹ̀ nísìnyí tí kò dẹ̀ kí ń ṣe ọlọ́pàá.
Ha. Jeez.
Bá ṣe ń gbogbo tó fi ń ṣe sọṣẹ́ gangan lélẹ́yìí ni ẹlòmíì ò wọ aṣọ sójà tó pé báyìí báyìí bó ṣe ṣẹlẹ̀ nìyẹn.
Ha.
So àwa gangan la máa ṣe pé a máa wà ní ojú lalákàn fi ń sọrí. A mọ̀ pé ìjọba ò lè dá ṣe. Ọwọ́ wa ó kù sọ́wọ́ àwa náà láti ṣiṣẹ́ tọ́, láti ti ṣiṣẹ́ pẹ̀lú ìjọba lọ́nà láti lè gbé orílẹ̀-èdè Nàìjíríà sókè. N ta lè ṣe nìyẹn.
All right, if you're just joining us, we're talking about security in your area. Is there anywhere uncompleted buildings? That's what they use most times. Uncompleted buildings, or a school that you think you're suspecting, or a...
Abẹ́ bridge.
Hello, good afternoon.
Good afternoon.
Good afternoon, sir. What's your name and where are you calling from?
My name is Tabiru Oshunleye. I'm calling from Sangotedo, Raja.
Okay, Sangotedo. Okay, so what's your security complaint like?
Hello.
Good afternoon. What's your complaint like? The security complaint like? What's it like?
My security complaint is under Ajah Bridge.
Ajah, under Ajah Bridge. Under.
Under Ajah Bridge.
Okay, okay.
Police don't usually stay there.
Who?
And all these touts, yes, all these touts, all these agbero, they used to attack people in the night.
Police? Hey. Oh.
So that Ajah under bridge, I think they need to do something about it.
Okay. Okay, okay. Thank you. All right. All right, so we're still on CBS Lagos and we're still taking more calls. We want your complaints to come to us. We can give it to the appropriate authority. As a matter of fact, we have an officer in the studio taking all your complaints, and they will be giving it to the appropriate authority, because we know that if you don't say, nobody will know. That's the truth. I keep saying that if you don't say, government is not a, governor is not a spirit. The government are not spirit. They are human beings like me and you. They eat eba, they eat rice, they eat what you eat, they bathe. You understand? They even go to the toilet too. So they are human beings. So if you don't tell, they can't be everywhere.
Correct.
They cannot be everywhere. TV can be everywhere. Radio can be everywhere. So that's why the show has been put together by the Lagos State government for them to be able to get your complaint and work on it. That's the truth. So if you don't complain, nobody will. I'm free. I stay in Magodo. I stay in Lekki. My estate is secure. Oh my God, don't be deceived. Your next neighbor, do you know what they do? Do you know who they are? So don't be deceived and say it's okay. I only pass there in the afternoon. I don't pass there in the night. You know that in the night, it's deadly. So why not complain? It can be you, it can be anywhere. There was one particular time I was at Iyana Ipaja. I was coming and a guy entered my car as high as Highlander is, entered the car, removed my earring, one of my earring, one, pulled it. I was shivering. It was like a movie. It was like a Bolly movie, but it was a fact. So sometimes we need to speak out. Hello, good afternoon.
Hello.
Good afternoon, ma'am. What's your name and where are you calling us from?
Yeah, we're calling from Aradagun Badagry.
Badagry.
Wọ́n bí machine wọ́n jí kiri ilé.
Okay.
Badagry, Aradagun.
Ẹ ní Àràdàgún yẹn,
Wọ́n bí machine ni wọ́n jí káàkiri ilé. Wọ́n jí ọmọ máa sọ fún pọ́ńpì machine ní gbogbo ilé èèyàn àti factory.
ẹ̀rọ ìfami ni wọ́n ń jí. D'accord.
Wow.
Àwọn ọmọ jàǹdùkú yẹn wọ́n kójú títì ní Aradagun ní Badagry.
Hey, jeez.
Ẹ jọ̀ọ́ torí Ọlọ́run kọ́ bá wa ṣe nǹkan sí o. Àti lọ yà ní Badagry, àti lọ sọ fún baálẹ̀, àti lọ káàkiri.
Aradagun, Badagry. Okay. Badagry. Wow.
Wọ́n pọ̀ gan bíbà yìí náà, àwọn ọmọ bóyá yahoo náà pè wọ́n bàbá òun ni.
Kọ́lọ́n ṣàánú.
Gómìnà ti ń gbọ́ yín bẹ́ẹ̀ ṣe ń sọ yẹn, báwa ṣe ń gbọ́ ni gómìnà náà ń gbọ́.
Bẹ́ẹ̀ni.
Ó jẹ́ gómìnà tó fẹ́ tọ́jú àwọn aráàlú, ó sì fẹ́ ká sọ tí bá ń ṣe wá.
Ẹ ṣé o, Ọlọ́run á gbàdúrà.
Bẹ́ẹ̀ni.
Bẹ́ẹ̀ ṣe sọ pé wọ́n ń jí ẹ̀rọ ìfami yẹn, ìhun náà ń wo ohun amóhùnmáwòrán lọ́wọ́, yóò máa gbọ́, yóò sì wá nǹkan ṣe sí àwọn ẹ̀rọ ìfami tí wọ́n ń jí yẹn.
Jeez, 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 jeez. Oh my God.
Kọ́lọ́n.
Hello. Oh my God. Hello, good afternoon.
Ẹ̀rọ ìfami.
Hello, good afternoon.
Good afternoon.
What's your name and where are you calling us from, ma'am?
I'm calling from Yaba.
Yaba. So what's your security complaint like there?
Like this, hello, can you hear me?
Yes, please, can you speak up a little bit? Thank you.
This Ikoyi, Falomo, Awolowo Road.
Ikoyi? Falomo. Oh. Okay.
After under the bridge.
After on the bridge.
That Falomo roundabout.
Okay.
Like if you are going to Mobil filling station.
Okay.
Along that road.
Okay.
In that new AP or what they call fun oil, they are just renovating.
Okay. Okay.
At that junction by your right hand side, There is a group of boys that used to hang along that road.
Okay. Ah. Oh my God.
In that road by your right hand side.
Falomo, okay.
Yes, there's one container that is in that road.
A container there in Falomo. Okay.
Yes,
That's their hideout.
Yes, there's a container there.
Oh, jeez. Okay, thank you.
Along Awolowo Road.
Okay.
Immediately after the bridge, before Mobil filling station.
Okay. All right.
There is one container by the right hand side.
There's a container by the right side at Falomo.
Right hand side. Yes, Like if you are going to Mobil filling station in Awolowo Road.
Okay, okay. Okay, on Awolowo Road. Thank you very much for your complaint.
Group of boys that used to hang in that container, even along that junction.
Oh. Ha. Okay, all right.
They will be pointing a car whenever the car is coming out from.
Ha.
Yes. They will be pointing a car.
Okay.
I've seen that more than five times because I work in there.
Oh, jeez. Okay. Thank you. All right. We can still take one or two calls more, and then we wrap up. But next week, I'm going to still continue on this topic, but with another different dimension entirely. Hello, good afternoon. Hello, good afternoon, sir. Hello. All right, Mr. We can take one more calls. The truth is that we're going to be talking about today. We're just giving you the privilege to say your complaint, but next week we're going to be talking about the causes of security next week. Hello, good afternoon. Hello. Good afternoon. Hello. All right. Sorry, we cannot take any more calls because of the time. We have just 2 minutes to go. Let me just take this one call and then we wrap up. Hello, good afternoon. Good afternoon. You're our last caller for today. What's your name and where are you calling from?
Adeoye Adewale.
Okay, Adewale. So, what's your security complaint like?
Just to
You said?
At least just to let people, the government to understand that the moment you leave 7 Up, are you with me?
Okay. Yes, sir.
The moment you leave 7 Up coming towards Alapere, On top of that Ojota Bridge, Going to Ogudu, Inward Third Mainland Bridge.
Alapere. Ojota, Alapere. Okay. Ogudu. Okay.
All these guys are always performing unexpected
Okay.
actions all over that area. And also, the moment you are ascending that Third Mainland Bridge, going towards Adeniji, then Ilubirin, going to Obalende, under that same same bridge, all these guys are always in there tormenting every road user. Either your car has a mechanical error or maybe there's traffic, they robbed and they do all sorts of rubbish.
Thank you, sir. Thank you very much for your complaint. Thank Thank you very much.
That's my own comment. And I want the state government also to work on those areas.
Okay, they will. They will. They are listening. We have an officer in the studio. Thank you very much. All right, I want to say thank you very much for being a part of the show. It's been awesome for the support. You're supporting Lagos State. You're supporting us. We are very grateful. I want to say thank you very much for being a part of it. We're going to do this next week again, but in another dimension. We're going to give reasons why the security is very slow. I'll say they use the word very slow and tiny, you know. So we're going to talk about it next week. So please join us next week. My name is Modupe Odegbami.
Títí ọjọ́ 8 tá a tún máa pàdé lórí ìkànnì yìí, ẹ jẹ́ ká wà ní ojú lalákàn fi ń ṣọ́rí. Ó kù sọ́wọ́ ẹ̀yin, ó kù sí ọwọ́ èmi. Ó dàbọ̀.
Orúkọ mi ni Rẹ̀mílẹ́kún Oṣòdì, tẹ́ ń pè ń Sùúrùtù bẹ́ẹ̀ ṣe mọ̀. Ó tún di lọ́sẹ̀ tó ń bọ̀. Ẹ gbé ọ̀rọ̀ yín wá, á bá yín sọ.
Malam Ikemesi shine sunana. Mun gode da kun kalla mu da yau. Sati mai zuwa in Allah kai mu rai da lafiya, za mu ci gaba.
You can as well send your SMSs, your complaint to the number on the screen. We get to give it to the appropriate authority. Thank you very much. Bye-bye.